Máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédéé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí o bóò ló ti rí lọ́dọ̀ ti yín. Happy weekend, happy weekend. Àṣà mọ́mì mi á ní weekend, happy weekend. Kọ́lọ́bà fọ̀rọ̀ kẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédéé àsìkò tí ẹ wà níbikíbi tẹ bá ti wà nígbà náà. Ọ̀rọ̀ tó lọ òun náà lè tó tẹ́ ẹ wò níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ẹ sì ti mọ orúkọ wa tá à ń jẹ́ lórí Facebook, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgedemọ̀_22. Lórí TikTok, à ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀. Lórí TikTok Lite, à ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀_2. Ẹ máa follow wa ní gbogbo àwọn àyè tá a sọ yìí, gbogbo àwọn handles wa, ẹ máa follow wa ń bẹ̀. Ṣùgbọ́n lórí YouTube, ẹ wo ibi tán kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀ tẹ́ ẹ bá tí tẹ̀ tẹ́lẹ̀. Mummy, daddy wa, inú tẹ́lì lẹ́yìn tí ń wò mí, ẹ mú fóònù yín, ẹ search fún YouTube, ẹ lọ search fún Bàbá Gbàgede Ìmọ̀ lórí YouTube. Bàbá Gbàgede Ìmọ̀, ẹ rí tí ó gbé jáde, ẹ tẹ subscribe. Bẹ́ẹ̀ bá tí ì sí nílé, wọ́n á lè gbé notification wá fún yín pé Bàbá Gbàgede Ìmọ̀ tó ti ṣe fídíò mi o, ẹ rí o. Tẹ́wọ́ nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòórọ̀ yìí tá a tún gbé dé o lórí ìkànnì BGI TV àtàwọn ìkànnì tá a sọ yìí. Ojú tẹ wá fi ń wò mí, ojú náà ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi, tí náà ní di. Ọ̀sẹ̀ parí lónìí, ayé wa ò ní parí lágbára Ọlọ́run Ọba. Ọ̀sẹ̀ parí lénìí, ìbànújẹ́ parí ìgbésí ayé wa. Ọ̀sẹ̀ parí lénìí, ẹkún òṣè àbámọ̀ parí nígbésí ayé wa. Àmọ́sẹ̀ tuntun míì lọ́la, ohun tuntun mèremère ó máa dé sí ìgbésí ayé wa lágbára Ọlọ́run. Ẹ ṣé o. Lónìí, àánú Nàìjíríà sì ń ṣe mí, Ọlọ́run bá wọn, torí pé ìjọ tí Nàìjíríà bára ẹ̀ nípò tó wà yìí kò yé mi. Tá a dẹ̀ wò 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 wò, tá a dẹ̀ gọ̀ gọ̀ gọ̀, tá a gbàgbà mọ́ra títí tálàbọ̀rùn tó dẹ̀ di ẹ̀wù mọ́ wa lọ́wọ́. Mi ò gborí láyé mi kálejò wá kó máa wá dúnkokò mọ́ nílé. Nigeria government dẹ̀ wò títí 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 tí látijọ́ tí Fúlàní ti bẹ̀rẹ̀ insurgents látàyè Ọbásanjọ́. Nàìjíríà dẹ̀ wò wọ́n, a dẹ̀ tolerate wọn, tolerate wọn títí tó fi wá di tán dà lénìí. Gbà tó ti di 2015, kì í wá ṣàwọn ISWAP àti Boko Haram nìkan mọ́, àwọn míì bá tún dìde, wọ́n láwọn herdsmen. Herdsmen náà ó tún wù láàrin wọn jáde. Àwọn herdsmen yìí, àwọn náà bá tún kúbi tó àwọn tí wọ́n àgbẹ̀ aráàlú làwọn bá deal. In fact, as a matter of fact, àwọn wọ́n preach crusade tí wọ́n dé gbogbo Nàìjíríà ní, kò síbi tán touch. Boko Haram, àwọn dúró ní North nìkan, torí pé n táwọn wá ṣe láyé, àlùmọ́ọ́nì ilẹ̀ tó wà ńlẹ̀ làwọn wá gba òyìnbó láyè kó máa wà. Òyìnbó wá lò wọ́n pé kán jẹ́ bíi defence fáwọn. Àwọn ò ní interest inú kan gba country rárá. Àmọ́ ẹ̀rí àwọn Herdsmen. Tẹ́ bá wá ìkookò ajẹnirun, ajẹran tán kó tún jẹ egun, àwọn náà ń pè bẹ́ẹ̀. Àwọn ò ní mission kan ju pé wọ́n fẹ́ impose superiority lórí gbogbo tribe tó wà nílẹ̀ Nàìjíríà. Yíbò ní, Yorùbá ní, Haúsá ni, wọ́n fẹ́ impose superiority lé wa lórí ní àwọn Fúlàní tàwọn herdsmen. Bákan náà ni pé wọn ò fẹ́ kí ẹnikẹ́ni ṣe oúnjẹ ní Nàìjíríà. Tọ́ bá rí àgbẹ̀ Haúsá, wọn á pa mọ́kò. Tọ́ bá rí àgbẹ̀ Yorùbá, wọn á pa mọ́kò. Tọ́ bá rí àgbẹ̀ Yíbò, wọn á pa mọ́kò. Ìtí wọn bá rí, wọn á kẹran sínú oko ẹ̀ kó jẹ́ dànù. Bó ṣe wà nílẹ̀ Yorùbá, ló ṣe wà nílẹ̀ Haúsá, ló ṣe wà nílẹ̀ Yíbò. Ṣé wàá mọ tán fi fẹ́ fùrọ̀ tó tó bẹ́ẹ̀? Tó ní pé ìjọba àná ló kó wọn wọlé 2014 against 2015 election. Torí pé ẹni tó mọ́ kì í wo àwọn náà kó wọn wọlé. Due to this, gbogbo insurgent activities àwọn Fúlàní, ìjọba yẹn ó kàn fi wọ́n lẹ́ẹ̀kan ṣe tó wọ́n, ó gbà wọ́n láàyè gan. Wọ́n ti wá establish, wọ́n ti rí ìkànnà múlẹ̀ dáadáa síwájú kí gọ́ọ̀mẹ̀ntì wà bẹ́ẹ̀ yìí tó dé. Gọ́ọ̀mẹ̀ntì wá wà bẹ́ẹ̀ yìí, wọ́n wá wò pé àwọn tó ti ríbi tílẹ̀ gbé rójú, torí gọ́ọ̀mẹ̀ntì yìí ò ráyè tàwọn. And kí ni reason tí gọ́ọ̀mẹ̀ntì yìí ò dẹ̀ ṣe ráyè tiwọn? Bóyá gọ́ọ̀mẹ̀ntì yẹn ti sign pẹ̀lú àwọn Fúlàní kó tó wọlé, ẹ bá dìbò fún mi, báyìí báyìí ló máa ṣẹlẹ̀. Ọ̀ kó jẹ́ bàbá ṣe sùúrù di second term kó tó bẹ̀rẹ̀ pẹ̀lú Fúlàní. Ọ̀ kí bàbá tiẹ̀ má ní interest nínú activities wọn rárá, kó tiẹ̀ má fẹ́ gbọ́, kó kàn díjú sí area yẹn. Why? Torí pé gbogbo ayé táwọn ẹni bàjẹ́ lọ́tún lọ́sì, mi ò rí nǹkan kan tí federal government ṣe sí. Kò sí ìgbésẹ̀ kankan tán gbé. Tán bá ń gbé o, ajẹ́lábẹ́lẹ̀ tí ó hàn. But so far, èmi ò rí seriousness lára ìjọba pé wọ́n fẹ́ stop insurgency yìí látọ̀dọ̀ àwọn Fúlàní. Mi ò rí. There is no any proof wípé ìjọba ready láti stop wọn. They are just operating bó ṣe wù wọ́n. And to worsen the case lẹ́nìí, mo wá rí write up Gumi. Gumi wá bẹ̀ sí ní fi bí ká sọ pé ó sàn fìjọba ṣe ẹlẹ́yà pé kò tán di yín bí ṣe bí mo sọ. Ẹ mọ́ kọ́ mọ́ máa sọ fún bàbá ẹ pé wọ́n bí kò tán di yín. Ibo àsọ pé ń tọ̀ ọ́. Tó bá fẹ́ fi ẹsẹ̀ ẹlẹ́yà náà máa ń ṣe bẹ́ẹ̀ pé kò tán ẹ. Didn't I told you? Ṣé òyìnbó yẹn correct? Didn't I told you? Àbí didn't I tell you? You know, tell you kò correct. Didn't I told you? Were you not told? Told to that toldness. Ṣe wá pè sọ àwọn kú wa sọ. Gumi jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ pé ìjọba, bí mo sọ fún yín, ẹ̀ ń pa àwọn herdsmen, ẹ̀ ń pa àwọn herdsmen, ẹjọ́ herdsmen mélòó náà pa? Herdsmen ló pa àwọn èèyàn. Gumi jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síjọba pé ṣe bóun sọ fún wọn, wọ́n pa gbogbo àwọn herdsmen yẹn, òun sọ pé kẹ́ ẹ jẹ́ kóun lọ negotiate pẹ̀lú wọn. Láyé Buhari, Gumi ni negotiator. Gumi ló máa gbowó lọ́wọ́ ìjọba tó máa gbé lọ sí Lion Den, tó máa lọ pín fáwọn kòókò. Bẹ̀tíngbà tí Tinubu dé, ó yọ Gumi setting. Gbogbo functionality fún Gumi tẹ́lẹ̀, wọ́n ti bọ́ mi. Gumi ò jẹ́ nǹkan kan mọ́. But ìgbà tó wá rí pé Bello Turji, yes, ó ti wá control ní Nàìjíríà sí, ó wá Gumi wá jáde, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ wo bá ṣe fún Fúlàní lọ́rọ̀ sísọ. Is government telling me that láyéláyé àwọn army wa, apá àwọn ò lè káwọn Fúlàní?
Are they telling me that wọ́n ní interest ní wọ́n ríro? Tán bá ríro ni, àti Gumi o, àtẹrùfàyè o, àtàwọn Bódèjò o, àtàwọn Miyetti Allah, Miyetti olè o, gbogbo wọn pátá, wọ́n ti kọ́ àwọn kúrò lórí ilẹ̀. But unfortunately, I see Nigerian government that has no interest at all in the activities of Fulanis. Bàtà wọn lọ́lẹ̀ ti wojú lẹ̀, ẹni pé pàtí Tinubu wọlé, wọn kọ́kọ́ operate, wọ́n kọ́ wojú lẹ̀ náà pé báwo lè ṣe máa jẹ́, ṣe lè máa níwèrè ni àbí àbó máa cooperate. Ìgbọ̀n tí rí pé Tinubu cooperate, wọ́n yà fọ́n síta padà. Ó cooperate lèmi máa pè é. Tí ò bá cooperate ni, a sane government will give instruction. Kí n tó dé, there is total insurgents, but during my tenure, the first 4 years tí mo fẹ́ lò yìí, mi ò fẹ́ gbọ́n tó ń jẹ́ herdsmen mọ́. Kó dijú kó sọ bẹ́ẹ̀, wọ́n á sọ lẹ́nu, wọ́n á panu mọ́ ni. By now, wọ́n bá tí mo bí tára wọn kù sí. But ta ni fẹ́ sọ? Ẹni fẹ́ sọ dà? Gumi bọ́sítà, ó sọ̀rọ̀ síjọba yánmọ́yánmọ́ pé bó mo sọ fún yín pé kó tó dà báyìí, èmi lẹ̀ bá jẹ́ kí n lọ negotiate, ká bá wọn sọ̀rọ̀ túbí nùbí, ọ̀rọ̀ lásán kọ́ o, ká gbé bíi 2-3 billion lọ fún wọn. Ìtumọ̀ tó sọ nìyẹn. Kán lọ negotiate, kán lọ dialogue, ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Ìjọba ò gbà wọ́n tí ẹ̀ recognize Gumi, ṣùgbọ́n gbàtà burú yìí wá ń ṣẹlẹ̀ léraléra yìí, Gumi wá bẹ́sítà, wá bẹ̀ sí ní sọ̀rọ̀ láti fi dúnkokò mọ́jọba. Ohun tí Gumi sọ rèé.
Gbajúmọ̀ àáfàá ilẹ̀ Haúsá ni tí kò yìí ṣe pé ọ̀rọ̀ ẹ̀sìn Islam ló fi gbajúmọ̀ káàkiri Nàìjíríà, tó jẹ́ pé bó ṣe ń ṣe agbódegbà fún àwọn Fúlàní apààyàn àtàjínigbé tíjọba ń pè ní bandit ìní ó fi gbajúmọ̀ yún Sheikh Ahmad Gumi. Ó mà tó ti tú àṣírí ńlá lórí ọ̀rọ̀ àwọn bandit tó ń pààyàn, tó ń pọmọdé pàgbà, tó ń pọkùnrin, tó ń pobìnrin lásìkò yìí, tó sì jẹ́ kó dé mọ̀ yìí pé òun ti kìlọ̀ fún ìjọba àpapọ̀ tó wípé bí wọ́n ṣe ń kó iná bo àwọn bandit, ọ̀rọ̀ yóò padà lẹ́yìn, tó sì ní bí ọ̀rọ̀ dé báyìí, ọ̀rọ̀ ti fẹ́ máa yíwọ́, ó sì ti fẹ́ máa ní nǹkan tí ò dáa lẹ́yìn. Orí ẹ̀rọ ayélujára Facebook Sheikh Ahmad Gumi ló mà ti kọ ọ̀rọ̀ yìí síta lórí fídíò kan tó lu síta níbi tí gbajúmọ̀ ọ̀gá àwọn báńdíìtì tíjọba ń wà ní tó máa ń fi ìlú Zamfara àti Sokoto tó fi ń ṣe ibùgbé, ìyún Turji Bello, lórí fídíò kan tó ṣe síta níbi tó ti ń dunnú wípé àwọn ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí lásìkò táwọn kọlu àwọn ọmọ ogun Nàìjíríà, táwọn gba mọ́tò ogun wọn lọ́wọ́ wọn ni. Tó sì jẹ́ pé nínú fídíò náà ní Turji Bello ti ń sọ pé Ọlọ́run Allah, ìyún ẹni tí gbogbo àwọn mùsùlùmí tó ń sìn ní òdodo tí wọ́n ń jọ́sìn fún ń làwọn ń jà fún o, òun ló sì wà lẹ́yìn àwọn ló jẹ́ káwọn máa borí àwọn sójà Nàìjíríà. Ọ̀rọ̀ ìmà ni Ahmad Gumi lọ sọ. Ó ní nígbà tí òun sọ fún ìjọba pé ká má kó iná bo àwọn báńdíìtì, ká má máa pa wọ́n pakúpa, òun náà rò pé òun jẹ́ alátìlẹyìn tàbí òun gbowó lọ́wọ́ wọn ni. Ó lẹ́ni tó bá mọ̀ nípa tó ń pè létò ààbò yóò mọ̀ pé ìmọ̀ràn tó ń fún ìjọba, ìmọ̀ràn tó dáa ni. Ó ní kaná yanjú ọ̀rọ̀ tóbi nínú bí tó pe àwọn báńdíìtì náà tán bá wọn sọ̀rọ̀ bí ọmọlúàbí, ó ní yóò ti yanjú ju ìbọn tán pa pa wọn lọ. Ó látìgbà tó ti ń ṣíná bò wọ́n, ó ní ṣe lágbára wọn tó ń le sí i. Ó ní sìn ọ̀rọ̀ tán wá ń sọ sí pé àlá làwọn ń jà fún, ó ló ti wá di pé ogun náà ò ní ṣe é ṣẹ́ mọ́ bọ̀rọ̀. Oníṣẹ́ mọ̀ pé ní tó jẹ́ kí ogun Boko Haram le tíjọba òṣìṣẹ́ kápá wọn ni pé wọ́n ti fi ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ Ọlọ́run wọ́n ti fi bojú tàǹsọ̀pọ̀lọ́run làwọn ń pààyàn fún. Ó ní bí ogun bá ti di ibi tí àwọn apààyàn ń fi ọ̀rọ̀ tì sọ́lọ́run, ó ní irú ogun bẹ́ẹ̀ kì í ṣẹ́ bọ̀rọ̀, ó máa ń ní agbára ni. Ó ní sìn àwọn báńdíìtì tí ò fi ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ Ọlọ́run bojú tẹ́lẹ̀, ó náà tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti ń sọ pé Ọlọ́run làwọn ń jà fún. Orílẹ̀ yìí ó ti fi hàn pé àwọn náà ti fẹ́ di ẹgbẹ́ afẹ̀míṣòfò Boko Haram míì, tó sì ní láti ṣẹ́gun wọn báyìí yóò wá di baba ńlá wàhálà. Kódà ó jẹ́ kó dímọ̀ pé ara tóun pariwo tóun sọ fúnjọba rèé ìpè kí wọ́n pè òun kó jẹ́ káwọn bá wọn sọ̀rọ̀ kó tó di pé ọ̀rọ̀ yóò di báyìí. Tó sì ní pẹ̀lú bá ṣe wá ń fọ̀rọ̀ ẹ̀sìn Islam àti ọ̀rọ̀ aláàbójú báyìí, ó ní kódà ogun náà láti ṣẹ́ wọn wọlé báyìí yóò lágbára.
Tó bójú mu? Ẹ̀gbọ́n tí Gumi sọ, ó ní, "Mo sọ fẹ́yìn ìjọba, ẹ gbà mí láyè kí n lọ negotiate pẹ̀lú wọn." Ẹ lọ fi fòkè dún yànmùyànmù o. Ìtumọ̀ tó mí pẹ̀lú negotiation yẹn ni pé ẹ gbà mí láyè kí n gbé owó tàbùà tàbùà lọ fún wọn, kẹ́ ẹ wá bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ bẹ̀ wọ́n, torí pé ní tí Buhari ṣe nìyẹn. There was a video, bóyá Channels, as I think, ni mo ti rí fídíò yẹn ní ọdún yẹn, mo lò ó. Buhari pè wọ́n báyìí, ó pè Miyetti Allah báyìí, ó pè wọ́n jókòó, "Bá mi báwọn èèyàn yín sọ̀rọ̀, kán fún wa ní 2 years ká fi operate, ká fi rule, kán má fi jà rárá, kán má fi jíyàn gbé." Wọ́n dẹ̀ wọ́n charge ìjọba ní, mi fẹ́ sọ iye owó tí mi ò rántí ni o, bóyá 45 billion, bóyá two four four 425 billion, either 444 or 425 billion. Ìjọba Buhari dẹ̀ san. Yet ara bí yẹn sì jí èèyàn gbé. Wọ́n kàn reduce pace tán fi ń gbéyàn gbà yẹn. Irú dialogue tí Gumi tó ní kí Buhari, kí Tinubu náà wá dialogue pẹ̀lú wọn nìyẹn. Àti dialogue àti dialogue, Tinubu ò tiẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ wọn rárá. Kò tiẹ̀ ṣe bíi pé nǹkan kan ṣẹlẹ̀ nílùú tó jọmọ́ Fúlàní rárá. Bá a ṣe ń pariwo tó, Tinubu ó address wọn ní China lánàá, gbogbo tó jọmọ́ Fúlàní kò mẹ́nu kàn nínú gbogbo tó sọ. Definitely he doesn't have interest in whatever Fulani are doing in this country. Otherwise ni ó yẹ ká ti rí kíjọba jáde kí wọ́n wá address wa. And mark you, a kàn ń pariwo àwọn state governor, state governor ni. Ẹni tó jẹ́ commander in chief of the armed forces, federal government ni, kì í ṣe state. Ẹni tó lè command àwọn battalion wa, both air force, navy and army, it is only president that can control them. Òun ló lè command àwọn serving chiefs, "Go and mobilize your troop," torí pé òun ni commander in chief of the armed forces. Gbogbo armed forces Nàìjíríà, under ẹ̀ náà wà. Ló ṣe jẹ́ GCON, grand commander. Grand commander ní battlefield, grand commander ní oní grand olóma control everybody, any battalion tó ń go belongs to, any brigade kò belong to. Ẹ̀ tó jẹ́ grand commander lèèyàn máa gbọ́ràn sí lẹ́nu, ló ń jẹ́ GCON. Ẹni tó lè control wọn ni. But to our dismay, Fúlàní operate easily. Àrí Bello Turji gbogbo ìgbà tó ń ṣe fídíò. Are you telling me that all our network providers cannot track this man? They don't even need tracking. Government mọ ibi tán wà, Gumi mọ ibi tán wà. Every one of them, they knows where they are, but they are not willing, they are not ready to arrest them. Gumi tó ń bá wọn jẹ, tó ń bá wọn mu, tó dẹ̀ tó ń gbé ilé ayé easily. So when there is will, there will be solution. The government of the day does not wish to do anything. Mi mọ̀ ni mo ṣe ń pariwo pé ṣé kò ní nǹkan kan tí bàbá Tinubu bá wọn sign ṣá? Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá l'agreement kan tẹ́ bá wọn agree sí, ẹ cancel agreement yẹn, kò sí tí ó ṣe yín. Ẹ kó àwọn ológun wa síta bìbà kí wọ́n pa gbogbo àwọn Fúlàní herdsmen. Otherwise, késekése la rí, kàṣàkàṣà ṣì ń bọ̀. Ẹ gbọ́ effrontery tí irú Gumi fi ń sọ̀rọ̀. Ẹ gbọ́ irú effrontery tó fi ń sọ̀rọ̀. Ẹni tó jẹ́ pé kó tó parí broadcast yẹn ló yẹ kán ti gbé, ló yẹ kán ti gbé. But ẹ jẹ́ á máa wo ibi tán fẹ́ báyọ̀.
Mi wàá mọ̀ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni o. Ẹnìkan send fídíò, ó send write up yìí sí mi. Ṣé ká pè ní former àbí current? Samiso Sanusi Lamido Sanusi, the former or the current Emir of Kano, ó gbé write up kan jáde lélẹ́yìí tó jẹ́ pé nígbà tí mo wo write up yẹn, mi ò mọ nǹkan tó wà lẹ́mìí ẹ̀ tó fi sọ. Àmọ́ tó bá jẹ́ gbogbo tó wà níbí ló correct, Mr President, ẹ bá wa tún bẹ̀ ṣe. Akúkú jẹ́ pé ibi tá ló ń pa wá, á jẹ́ kò sí reason tá a lè fi sọ pé ebi ń pa wá. Tó bá jẹ́ gbogbo nǹkan tí Gumi kọ síbí ẹ̀, tí Sanusi Lamido Sanusi kọ síbí o, tó bá jẹ́ pé ó correct, á jẹ́ pé tó ìyà ò jẹ wá Nàìjíríà, àwa là fìyà jẹra wa. Kì í ṣe pé kò sówó nílùú yìí, àwọn olórí wa ní ká bí. Sanusi Lamido Sanusi sọ pé, "President Bola Ahmed Tinubu, I totally disagree with you that you inherited a dilapidated Nigeria from the former President Muhammadu Buhari. Below are the reasons why. How can a president that claimed to have inherited a dilapidated Nigeria be spending public funds extravagantly as if you inherited a rich and prosperous country? However, you justify the following extravagant spendings under your government. 1. ₦21 billion to renovate the vice president's house." Ẹ sà, ẹ gbọ́, ṣe lóòótọ́ ni lẹ́ẹ̀mọ̀ọ́mọ̀ buwọ́lu ₦21 billion pé kán fi renovate ilé vice president, tọmọ Nàìjíríà dẹ̀ sunkún pé ebi ń pa wọn? ₦70 billion to the National Assembly members to buy SUVs at the cost of ₦160 million per one for senators and House of Representative members specifically. ₦4 billion to renovate Dodan Barrack, Lagos, and another ₦3 billion to renovate Aguda House. ₦5 billion was given to Presidential Tax Reforms Committee that were of less than 20 people, headed by Taiwo Oyedele, with nothing to show for it. ₦5 billion. ₦1.5 billion to purchase cars for your wife, Senator Oluremi Bola Oluremi Tinubu, despite the fact that First Lady office is not recognized by our constitution. 300% salary increase for the judges, which was speedily passed by the insensitive and irresponsible senators. Sanusi Lamido Sanusi ló kọ táǹkà yìí o. Àwọn nǹkan táǹkà yìí, ìbá dùn mọ́ mi kí bàbá Tinubu sọ pé kò sí ní tó jọ, Sanusi is just being mischievous. Káwa ìwá dìde, káwa gbèjà wọn pa, káwa sọ pé kóró gbá lẹ́nu ẹ̀ Sanusi. ₦5 billion was budgeted for presidential fleet of cars for President Bola Ahmed Tinubu. ₦5 billion equally budgeted for presidential yacht. ₦225 billion spent on so-called presidential jet. ₦90 billion spent on 2024 Hajj pilgrimage. Billions of naira was budgeted for your trips, including the Vice President Kashim Shettima, to the December To the detriment of the citizen. Every senator is paid ₦21 million monthly. The House of Representatives are earning 13.5 million monthly. All the increment was done by your government. ₦15 trillion Lagos Calabar Coastal Road was awarded illegally to your friend, a Lebanese Gilbert Chagoury, who was repatriated back to his country by the former president Olusegun Obasanjo. You have the largest ministers ever in the history of Nigeria. Where are you sourcing money to pay them? You went ahead to create another Ministry of Livestock Development. What happened to Oronsaye report of downsizing and managing some of the agencies, parastatals and development and department? Where is the subsidy money that was removed on petroleum products and electricity? How much was saved and what was the money used for? President Bola Ahmed Tinubu, Nigerians are demanding to know. The cost of governance has not reduced, instead it has increased massively. Fuel subsidy removed, electricity tariff hike, education beyond the ordinary citizen, health services beyond ordinary citizen, foodstuffs beyond ordinary citizens, insecurity and killings on the increased, collapsed economy, unemployment on the increase, corruption and stealing of public funds legalized, nepotism top on your agenda. President, Vice President, President, Vice President, Governor, security votes remained intact. All the allowances paid to our leaders remained intact. There is no single support the citizens of Nigeria deserves from government and the governor and the government is there for him or her or her name. Renewed hopelessness, destitutions and deceptions. Mr. President Bola Ahmed Tinubu, governors, ministers, and top government officials, including the service chiefs, head of agencies, departments and parastatals, your lifestyle and extravagant spending of public funds does not in any way show the President Tinubu inherited a dilapidated Nigeria. Leaders are getting richer, citizens are getting poorer. Look at how President Bola Tinubu has been transformed physically, mentally, and financially to the detriment of Nigeria. This trend must be arrested. This is just a tip of the insensitive leadership, recklessness to mention but few. All these allegations, to me, they are frivolous. Bẹ́ẹ̀ni ẹ ṣe sọ fún mi, bó ṣe fi hàn mí, tí mi bá kà á, àwọn míì sì ń lọ lù lọ́nà tí ò dáa. Mi ò fi tako ìjọba o, but sir, gbogbo àwọn nǹkan tá a kà ìṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bá wa tún bẹ́ẹ̀ ṣe. Àmọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ address wa wípé Sanusi Lamido Sanusi kóró gbá lẹ́nu ẹ̀. Kódà máa jẹ́ number one èèyàn tó máa kọ́kọ́ jẹ sí lẹ́nu, and respect mi fún ó lọlẹ̀ pátápátá nìyẹn tó bá jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ àwa ọmọ yín fẹ́ mọ báwo ló ṣe rí, torí àwọn nǹkan tá a kà yìí, ó jẹ́ àwọn nǹkan tó bàyàn nú jẹ́ gan pé á pẹ̀lú economy meltdown, pẹ̀lú kòsòwò kòsòwò tá a wà nú ẹ̀ yìí, nírú eléyìí tó ṣẹlẹ̀. Àwọn ọmọ Yorùbá aládé, ẹ jẹ́ ká ran ìjọba tó wà ńbẹ̀ yìí lọ́wọ́ nípa mímáa bá wọn sọ òdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀, ká sì máa tọ́ wọn sọ́nà pé tún gbà báyìí. Bọ́sẹ̀ rí, tó bá jẹ́ pé gbogbo àwọn tó surround wọn ọ̀ ń tàn wọ́n ni, Bàbá ìyá ṣubú o, ìjọba àwo o, ìjọba yóò ní rọ́wọ́ mú o, ará dẹ̀ ní aráàlú o. So we mustn't stop saying the truth. Maybe God can help him to listen, kó dẹ̀ change mind wọn. Gbà tán address àwọn France, wọ́n láwọn decisions táwọn make yìí, àwọn make ẹ̀ torí pé kí Nàìjíríà lè dáa ni. Wọ́n ní is part of the hard decision tá a gbọ́dọ̀ make kí Nàìjíríà lè di nǹkan tó máa gba ìtúsílẹ̀. But what about your decision on Fulanis? What are your plans for them? Or what is your plan for them? Do you intend taking them away? Do you intend imposing ban on them? Do you intend sending them back to their countries? Or do you intend adoring them? Torí pé ó ti sú wa, ó ti sú ọmọ Yorùbá, ó ti sú wa gidi. Ah, olóṣèlú ń jẹ̀jẹ̀ erin, àwa tá à ń ṣiṣẹ́ ń jẹ̀jẹ̀ ìlérí. Mi ò rò pé yẹ kó rí bẹ́ẹ̀. Ojoojúmọ́ ní nǹkan jẹ́ nira fún ọ̀tá wa láti rà. I believe we demand to know. Epo tá a wá ń sọ yìí, ṣé ní wàhálà ẹ̀ bẹ̀rẹ̀ ni àbò ti pẹ́? Torí ara àwọn OPEC countries kan tó jẹ́ pé dọ́là ìlú wọn gbádùn bí ìrànú ṣúgà ni. OPEC country tiwa àti deserve kan expel wa ti pẹ́, because we are the worst among OPEC country. Àwa la worst jù ní bá ṣe ń hùwà àti ṣe sí wa. Chief MKO Abiola nígbà ayé tiẹ̀ náà tó ń campaign, epo rí rúdurùdu. Àwọn solution tó lóun máa wá sí tó ń bá di president, ẹ jẹ́ ká gbọ́ bóyá jẹ́ wúlò fúnjọba tó wà lóde. Ọ̀rọ̀ tábíọ́lá sọ ń gbà yẹn rè.
By turning over future investment to the private sector and by removing the complex structures which makes NNPC's accountability and assessment of efficiency almost impossible. You see, there are so many layers upon layers built on this simple thing, crude oil. You don't even know whether it's oil or some mystery around it that is taking the money from the central bank. You see, I think we will demystify all these things. In my government, the daily export of crude will be published and the price at which it is sold. You see, the issue of plan implementation is simple. You see, public things are not private. We have National Assembly now. They will do their job. They review the expenditure of government and will hold public hearing. We will no longer be hearing of monetary circulars from central bank without the bankers being told. The bankers will have to be involved. You see, like I said, every effort has been made in the past to shave people's head in their absence. It must stop. I mean, it won't be allowed. I mean, the cumulative wisdom of all the bankers will have seen us out of the problem we have in this country today. But some people, they come from IMF or they come from World Bank. What do they know about Nigeria? You see, the most brilliant doctor in Norway might not have seen malaria in his life. So bringing him here and imposing him as a medical director is like sending everybody to the grave. You see, I think all that nonsense will stop. I rely on Nigerians to keep Nigeria running efficiently. And that's what it is. You see, there will be a few foreigners who will be recommended by our people, not those who will be imposed by some foreign authorities over us. We are an independent republic under God, or aren't we?
Chief MKO Abiola nígbà yẹn, àwa Yorùbá gbogbo wa là ń sọ pé Lárí lápapọ̀ gbogbo àwa Yorùbá, conclusion wa ni pé a fẹ́ lọ. A lè ṣe faradà mọ́. Ojoojúmọ́ lẹ̀rù ń ba Yorùbá. Wọ́n dẹ̀ ti fi hàn wá pé wọ́n nífẹ̀ẹ́ wa. Fúlàní ò like wa, Ìgbò ò like wa. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lẹ́nu lórí ọ̀rọ̀ pa fẹ́ pín. Ẹni yẹn ní òótọ́ ni, ó ló dáa. Ó ní ṣùgbọ́n àwa Yorùbá, ó ní ṣé lóòótọ́ la ready pa fẹ́ pín? Mo ní lóòótọ́ ni. Ó ní ṣá wá ready láti padà sí oko ká lọ ṣiṣẹ́ àgbẹ̀? Ó nítorí pé gbogbo Yorùbá ló ti yọ̀lẹ. Ó ní tẹ́ bá sọ in terms of commerce and industry, ó ní Ìgbò ti gbà lọ́wọ́ wa. Ó ní tẹ́ bá sọ̀rọ̀ àgbẹ̀, tẹ́ sọ̀rọ̀ farming, ó láwùsá ni Yorùbá gbọ́kànlé. Ó ní Yorùbá wọ́n ti ṣọ̀lẹ, wọn fẹ́ dóko mọ́. Ó ní ṣùgbọ́n kí n lọ wọlé Haúsá. Ó ní most of àwọn ìlú yẹn, oko oko ni wọ́n fi ń gbéra. Ó láwọn ọmọ tí wá sí níbí, ó ní ìwé là ń kàjọ kùlà, òyìnbó là ń gbọ́ kùlà, ó láàfi ṣe ohun rẹ̀ kan. Mo ronú sí ọ̀rọ̀ yẹn, mo ronú sọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ onílàákàyè lọmọbìnrin sọ yìí o. Àmọ́ tí mo rò ní pé tó bá dójú ṣúṣu fùrọ̀ àlà, ìṣòro ní ká gba nation, ká má compel àwọn èèyàn kó ní kálukú lọ dáko, àbí kí ẹ tó máa jó lórí ìjọba kí wọ́n má ṣe ètò bá a ṣe máa, torí pé ọmọ kì í bá pèlè yẹ kó ṣaṣọdá. Nígbà tí bàbá wa Awólọ́wọ̀ tó ń ṣe olórí premier, tó ń ṣe premier Western Region, gbogbo èèyàn ló mọ̀ pé tí Western Region fi di trillionaire, àgbẹ̀ ni, kì í ṣe epo. Àwọn ò ní epo ńgbà náà. Ṣọ́tẹ̀ tí discover epo, wọ́n ti discover epo 50s, 60s náà tó discover epo. Ok, àgbẹ̀ kòkó àtàwọn cash crops míì ní bàbá ìfi ló fi dolówó, ní gbogbo ilẹ̀ Yorùbá fi dolówó. Then bàbá yẹn ní tí à ń pè ní ayọ̀ ọkàn. Ó ní tí à ń pè ní ayọ̀ ọkàn. Kì í ṣe olójú kòkòrò olóṣèlú bíi ti àwọn tiwa yìí tọ́kù ń tà. Bàbá yẹn láǹfààní sí mílíọ̀nù láti jí gbé nígbà náà, owó ńlá tó tóbi jù bí ká ní tírílíọ̀nù nísìn. Kò tí sí bílíọ̀nù gbà yẹn, highest is million or was million then. Wọ́n ní access sáwọn mílíọ̀nù yẹn. Ilé mélòó lẹ gbọ́ pé Tinubu ẹ̀ Awólọ́wọ̀ kọ́ káàkiri lẹ́yìn ilé ẹ̀ tó wà ní Kẹ̀nẹ́? Bóyá mi ò mọ̀ tán, bóyá ó bá wọn nílé lẹ́kọ̀ọ́, mi lè sọ. Kò sẹ́ni tó ju odidi premier odidi Western Region tó bá ń gbé Amẹ́ríkà àpọ̀n kó ṣàwọn ti sìn ni wọ́n ti máa gbé Amẹ́ríkà. The man lose life of ordinary person ní life tó gbé títí tó fi kú. Bó làwa ti wá rí àjẹbánu tiwa lẹ́yìn tó bá tá a bá gba Yorùbá Nation, I am too sure restructuring máa wà fún wa, torí pé a ní àwọn tá a gbé síwájú. Then a máa dá history padà sí school, wọ́n máa dá history padà sí school. Yorùbá lọ́mọ kì í bá pèlè yẹ kò ṣàṣọdá. Tó bá jẹ́ nǹkan tó ní kálukú wa ka history, tá a mọ history ni, a ní ṣí ẹsẹ̀ gbénú ayé. In fact, káwọn olórí wa náà máa ka history, ìwà tó ń wù sí wa, ìwọ̀n ní wù sí wa. Ní gbogbo ẹ̀kọ́ ní kálukú rántí o wípé ẹsẹ̀ bàtà 6 la jẹ́ ní lọ́lọ́run jẹ wá. Ẹsẹ̀ 6 péré ni ká tó ríran wò.
Ẹ bá dé bòjì, ẹ mọ billionaire, ẹ mọ trillionaire o, torí pé the same aṣọ ni wọ́n fún wọn lọ round tó sì jaṣọ kan. Àwọn kọ́ ni wọ́n rà o, aráyé ló rà sí wọn lọ́rùn. Ohun tí wọ́n sì wọ̀ nìyẹn lọ díjọ́ gbèdé àkíyàmù. So bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, kí ló dé tẹ̀jẹ̀ àtẹ̀lé ayé ìjẹ́jẹ́? Ká ṣe sùúrù. Pẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwa onínúdùn ọlọ́rẹ tí ẹ bá mi dá sí ilé ìyá Joshua lọ́tùn lósì. Ẹ má gbé kúrò, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni. Mi ò, ẹ má tí ì lọ, mo fẹ́ dúpẹ́ ni. Mi ò tọrọ owó, mo fẹ́ dúpẹ́ ni púpọ̀ wípé ẹ ṣeun. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe ilé ìyá Joshua. Máa bá mi ṣú ẹ káwọn èèyàn máa rí. A ti kùn, ilé ti dúró, àti gbélé jókòó bẹ́ẹ̀ ṣe ní ká ṣe. Àtúntúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá ọba òkè tó ti ṣàánú wa. Bẹ́ẹ̀ ni. Ẹ̀rí báyìí, a ti kùn ilé ìyá Joshua, òun náà lẹ́ ń wò yìí. Ẹ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo sọ lánàá wípé wọ́n ti ń kùn, wọ́n dẹ̀ ti kùn. Bẹ́ẹ̀ ni, ẹnu tó kù òun náà ní chair ẹyọ kan, chair tá a máa kó sí nìkan ṣoṣo, òun nìkan ló kù. Gbogbo nǹkan tó kù tó yẹ kó wà ńbẹ̀ ti wà ńbẹ̀. Iná ti wà ńbẹ̀, omi ti wà ńbẹ̀. Mo retí kí a rí àwòrán ti tomi, ká rí kí wọ́n send ẹ̀ sí wa. Torí pé plumber èní ni wọ́n lọ gbé kíní storage tank sí, wọ́n dẹ̀ ti install ẹ̀. Wọ́n ń pump omi lọ́wọ́ lèmi kúrò ńbẹ̀ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀dì tá ṣẹ̀ṣẹ̀ rà nìyẹn àti pillow tá ṣẹ̀ṣẹ̀ rà lórí pé kíní pákó bẹ́ẹ̀dì yẹn wọ́n ti kọ́ tán, wọ́n máa gbé wá láàárọ̀ ìbẹ̀ tán gbé débẹ̀ báyìí mi àti ra foam tí wọ́n máa fi sùn. Gbogbo àwọn nǹkan tó kù tó yẹ kó wà ńbẹ̀, òun náà ló ti wà ńbẹ̀. Oníyàn ṣe o, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sílé ìyá Joshua pátá, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ ṣe é pọ̀. Tó bá máa di Saturday ìjọ mẹ́jọ, a máa sílé. Àkàn pé ni pé màdámù, ó yá máa bọ̀, jẹ́ kémi gbé pa àwọn pásítọ̀ ẹ̀ tó bá mọ̀ wá, bí pásítọ̀ kan méjì tèmi náà bá rí bí àtàfà bí kan àbá kan àfà kan àbí méjì, kí n gbéwèé lé ẹ̀ lọ lọ́wọ́, kí n mọ̀ pé mo parí gbogbo wàhálà orí ìyá mi, ìyá Joshua. Ká mọ̀ pa lágbára Ọlọ́run pẹ̀lú bá a ṣe wà yìí, tó bá di Saturday ìjọ mẹ́jọ, inshallah, tá Saturday ìjọ mẹ́jọ, ṣùgbọ́n wá lè jẹ́ lẹ́ẹ̀lẹ́ la máa jókòó. Mi ò bá ti rí iṣẹ́ àmì òrí náà nìyẹn o. Tẹ́ ẹ bá wà wò pé ẹ má gbélé yẹn fún láìsí iṣẹ́ à ń bẹ́ o, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ fún wa lówó ṣíà, ẹ lè pè mí. Ṣíà tébù kankan tí mo ṣẹ́ 730,000 onítọ̀hún ṣẹ́ sí, 730,000 ló ṣẹ́ sí. Ẹni bá mọ̀ pé ó yá ẹjẹ́ á ṣe ṣíà fún otherwise àájókòó lẹ́ẹ̀lẹ́. Ọdún máa kan promise mi lánàá àbíjẹta, èmi ò mọ̀ wọ́n, mi dẹ̀rí kan dá sọ, èmi náà ò béèrè. Bọ̀ ibi tèmi bá dé yẹn, ọkàn mi ti balẹ̀, mo ti lè hand over ẹ̀ fún. Bẹ́ẹ̀dì tó máa fi sùn ti wà, ilé tó máa gbé ti wà, tọ́lẹ̀tì ti ṣiṣẹ́, omi náà ti run waters, ilé ti ṣe gbé. Gbogbo àwọn kan tó bá dẹ̀kọ̀ a máa rà lọ́wọ́ ara ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ṣe, ó máa gbowó tenant room and parlour sef ta kọ́ fún. Tó bá ti gbà yẹn, á fi kún bó jẹ́ kó lọ ra ṣí àwa oníke kókó síbẹ̀ kó máa gbé bẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ní tèmi o, mo dún ibi tí mo dé yìí. Ẹ bàbá ara àwọn tó fẹ́ pé rárá, bàbá gbàgede ẹ ṣe ṣíà fún owó tó bá pa nílé tó rent yẹn, kó fi kún owó ọjà sí i, torí pa sì máa kan kinní kan tán máa ń kó ọjà lé lórí, kinní tébù gbọ́rọ̀ yẹn, nínú owó tí bá gbà fún láti máa kàn. Ó tiẹ̀ ti ó ti ṣú ọ̀sìn, máa pe kápẹ́ńtà lénìí lénìí lénìí, àájọ wo bí pákó yẹn, òun náà máa invite ẹ pé kóun náà wá. Pákó yẹn, báwo ló ṣe fẹ́ ṣe é, bó lẹ́ máa gbé sí, kán bá kàn, kán fi bá bu àyà sí, á lè máa tú ọjà sínú ẹ̀. Dẹnu wọn bá ṣe kinní sínú ṣọ́ọ̀bù yẹn, àwọn rack tán máa ń ṣe yẹn tán lè to àwọn ọjà sí. Ẹ̀hẹ́n.
So lénìí lénìí máa pe kápẹ́ńtà kan wo bẹ̀, ibi tó máa kan rack síbẹ̀ àti kíní táwọn ìyá wa máa ń to ọjà sí nínú yẹn kan bá wò. So tí gbogbo yẹn bá ti wà, kémi rajà síbẹ̀ fún kó wá jọ lọ, kó fojú ara ẹ̀ rí. Mo nídìí nǹkan báyìí kára, mo nídìí nǹkan báyìí kára. Gbogbo yẹn bá yọ owó generator nú ẹ̀ kára sí i, kó máa bá ṣọ́ọ̀bù lọ. Kódà bó bá yọ owó deep freezer, ó kàn yẹ pé láéláé deep freezer tó kéré jù sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìtara fún ọmọbìnrin tó sunkún wá bí jọ́sí, ara ní 350,000 tí ò ní kinní tó jẹ́ oní inverter. Tá bá rí inú ẹ̀ náà, why not? Tá lè rà á ká gbé síbẹ̀ fún. Tá bá ra gbọ́jà tán tó wọ̀ ẹ̀ bá yọ deep freezer àti generator, a lè ṣe bẹ́ẹ̀ ká gbé fún ìyẹn tó bá yọ. Bí bá dẹ̀ yọ, a máa tọ́jú nǹkan tó kù fún rẹ̀. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá mi wò bóyá mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. In fact, inú mi dùn gidi lẹ́nu. Mi ò tẹ́ mọ̀ pé ilẹ̀ ti wẹ́ tó báyìí, mi mọ̀ pé ilẹ̀ ti wẹ́ tó báyìí. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ẹ ṣé o, àdúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ní fẹ́ tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sọ̀rọ̀ ìyá Joshua, ẹ ní kúkú gbóná, ẹ ní ṣánkú lágbára Ọlọ́run. Ẹ ọmọ tí yín náà, ayé ò ní tọrọ owó ẹkún fún wọn lágbára Ọlọ́run ọba. Láyọ̀. Ok, iná ti dé. Bẹ́ẹ̀dì tuntun tá a ṣẹ̀ṣẹ̀ rà ni àti pillow. Bẹ́ẹ̀dì tá a ṣẹ̀ṣẹ̀ rà pẹ̀lú pillow ni. Ògiri lẹ́nu ló ti di kíkùn. Complete, ilé ti dúró, bó ti ṣe ń lò báyìí. Ilé ti di lílò. O tí kún bẹ́ẹ̀ tán ni. Ok, ẹ ń kun burglary. Oríyọmí, ẹ kú àṣeyọrí o. Ilé ti dúró báyìí o. Yes. Ìta máa fi rent lélẹ̀. Gbà máa clean gbogbo inú ilé báyìí. Ẹ wọ́n kun burglary yẹn lọ́wọ́ ni. Níjọ́ wo lẹ fẹ́ lọ ra iná tẹ fọ́ yìí? Ẹ ti rà, ẹ wá fit ẹ o. Ok, ẹni yẹn ń bọ̀ wá fit ẹ, electrician ń bọ̀. So.
Kó bá yín fi ìtẹ̀kẹ́ mú fún un. Onípákó, ẹni tó máa ṣe pákó orí scaffolding yìí, mo ti a ti fún lówó látàná, àdẹ́tì rí. Mo ti pè ṣá láàárọ̀ yìí, ó lóun gbé bọ̀ láàárọ̀ yìí. Sọ fún pé kò gbọ́dọ̀ járọ̀ yìí lọ. Ẹ gé ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ yìí, ẹ bá gé kúrò, ẹ gé ọwọ́ ẹ̀ kúrò. Ilé ti dúró, àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ilé ìyá Joshua rèé o, ilé ti dúró. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà tẹ́ ẹ jẹ́ kójú tì mí, tẹ́ ẹ ràn mí lọ́wọ́ tá a fi kọ́ ilé náà tán. Ilé ìyá Joshua ti dúró. Wọ́n fẹ́ ṣe party, wọ́n fẹ́ ṣe nǹkan kan lálẹ́, wọ́n fẹ́ jókòó kan gbatẹ́gùn, wọ́n bá fẹ́ jókòó wájú ilé, ẹ̀yìnkùlé ilé tán lè jókòó ní ẹ̀gbẹ́ ilé ni. Kí ló tẹ̀ ṣe lè tán délẹ̀ báyìí? Ìbá ti ṣe tán délẹ̀. Bàbá, ẹ káàárọ̀ sá o. Wa aleykum salam sá. Ẹ ra sá o. Ẹ sà.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.